Ah! Ọmọ Yorùbá, ẹ gbà mí o, wọ́n ti bà tèmi tí bàjẹ́ o. Ah! Àìtètè mólè mi, àìtètè mú olè, olè tí mólóko mi o. Ó shock yín, ó shock mi náà. Bàbá Tinubu ló pariwo síta o. Allegedly, bàbá Tinubu ló bugbe ta. Bẹ́ẹ̀ ni àwọn tó súnmọ́ presidency ló jẹ́ ká mọ̀ wípé bàbá Tinubu pariwo síta pé ká gba àwọn o, àìtètè mú lé àwọn Fúlàní, olè Fúlàní tí mú lóko bàbá Tinubu o. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kó ẹ̀rí ẹ̀ wá. Ó yẹ kẹ́ mọ̀ wípé èmi ọmọ yín Masbi TV mi ní báwọn èèrà tó lọ mọ́nú láéláé. Ọmọ Yorùbá, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti gbé ìgbésẹ̀ kan tó lágbára, tó dẹ̀ jẹ́ wípé wọ́n fẹ́ fi bà ti bàbá Tinubu jẹ́ ni. Àwa personally, organization wa, a ti bá bàbá Tinubu sọ̀rọ̀ several times, ṣùgbọ́n wọ́n rí wa bí pé a ò mọ̀kọ́ tá à ń sọ, tàbí ká sọ pé wọ́n rí wa bí pé ebi ń pa wá, tàbí a jẹ́ pressure group. Àwa ń ṣe pressure group o. We are freedom liberation movement, which is Yorùbá self-determination. Ọmọ Yorùbá, ẹ lè believe pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti pe ìpàdé lẹ́nu ìrọ̀lẹ́ àná sí àárọ̀ yìí. Wọ́n ti pè pàdé. Ohun tó wá jẹ́ conclusion wọn ni wípé wọ́n ní kí each representative ṣe ẹ̀rọ fún àwọn Futa journalist, àwọn tó bá jẹ́ bàbá Fúlàní yẹn, gbogbo ló máa ń ní representative tó máa ń rán lọ bíá Central African Republic ni o, ibi tó jẹ́ the main kingdom àwọn Fúlàní. Gbogbo àwọn Sultan Gumi, El-Rufai kọ̀ọ̀kan yẹn, agent làwọn yẹn jẹ́ fáwọn tó wà níbẹ̀ yẹn. Allegedly, wọ́n wá sọ fún gbogbo àwọn tó jẹ́ agent, Nigeria agent, wọ́n sọ fún gbogbo àwọn Fúlàní yẹn wípé kí gbogbo wọn kó dìde, àwọn ní backup African Union. Tẹ́ bá lọ wò dáadáa, ẹ rí pé ẹni tó jẹ́ chairman African Union, tẹ́ bá lọ wò dáadáa, ẹ rí pé Fúlàní ni, Mahmood Yusuf, Mahmood Yusuf, pé orúkọ ẹ gan kò dìgbà tó bá sọ fún ẹ ti mọ̀ pé lè Fúlàní. Now, ǹjẹ́ mọ̀kọ́tọ́ ní kí bàbá ẹ tí wọ́n ní káwọn èèyàn wọn lọ́ba ṣiṣá, àìtètè mólè ó lè mólóko. Kábíyèsí Elédùmarè, ohun tó yẹ kí bàbá Tinubu ṣe, tí bàbá Tinubu ń fojú àánú wo àwọn Fúlàní yìí, àwọn Fúlàní ti lọ gbé ìgbésẹ̀ tó jù yẹn lọ. Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ìgbésẹ̀ tí wọ́n gbé ni wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní competition against bàbá Tinubu, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní competition against gbogbo ọmọ Yorùbá. Wọ́n jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwa ọmọ Yorùbá gbogbo ni terrorist, àwa là ń da Nàìjíríà rú. Can you imagine? Ọ̀rọ̀ tó yẹ pé kó sọ fún wèrè gan, wèrè á jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ yóò fẹ́ yàtọ̀ sí tóun jẹ́ wèrè. Tàbáwò lọ wò bọ̀, ẹ rí pé Gumi, Sultan, El-Rufai àti Matawalle, Pantami, Shettima àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ rí i pé gbogbo wọn, they are trying to colour the picture pé àwa Yorùbá ní problem. Àwa Yorùbá ò dẹ̀ kì í ṣe problem. Inú tèmi tiẹ̀ dùn wípé kí ni, wípé ojú gbogbo ọmọ Yorùbá ti là nísìnyí. Ọ̀rọ̀ tó lóye Sunday Igboho ń sọ nígbà yẹn tẹnirọ́ ló ń pa, òun rèé o, òun rèé. Gbogbo ẹ̀yin tẹ́ campaign fún bàbá Tinubu, tẹ́ ṣiṣẹ́ fún APC, ẹ̀yin náà wá wọlé ayé yín lóde báyìí. Kò ń ṣe pé kò ṣe ẹ̀sìn lásán o. Gbogbo ilẹ̀ ti jáde tẹ́ ti bàbá Tinubu nísì lẹ́yìn ìgbà tẹ́ jata bàbá yẹn, tẹ́ jẹ epo ẹ̀, tẹ́ jẹ iyọ̀ ẹ̀, ó máa bí yín. Kí lẹ expect? Contract rẹ ṣe nà, gbogbo yín dẹ̀ lọ fún lówó. Àwa tá à jẹ epo Tinubu, tá à jẹ ata, tá à jẹ iyọ̀ ẹ̀.
Àwa tá a gba ₦1 rí lọ́wọ́ olóṣèlú, àwa lẹnu wa tó ọ̀rọ̀. Gbogbo nǹkan ìdí làwa ti rí tá à ń sọ fáwọn olórí burúkú tó ń pera wọn ní aṣíwájú bloggers, tá à ń sọ fún wọn gbà yẹn wípé a kórìíra bàbá Tinubu. Bàbá yìí gbọ́n, wọ́n ní làákàyè, wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kó wá gbogbo tọ́lọ́run fún wọn yẹn, ẹ jẹ́ kó wá lò nílẹ̀ Yorùbá kó lè wúlò. Now, gbogbo bí bàbá Tinubu ṣe gbọ́n tó láyé yìí, ǹjẹ́ ó hàn níjọba tí wọ́n ṣe lọ́wọ́ yìí? Kò lè hàn, kò lè hàn. Ó dàbí ìgbà téèyàn bá fẹ́ kọ́lé, kó mọ̀ wá ṣe foundation, kó kàn tó block bíi 10 kan sílẹ̀ lẹ̀, kó wá kọ́lé sórí ẹ̀. Ṣe pé kò mú làákàyè dání. Mo máa play àwọn video evidence kan fún yín tẹ́ máa fi mọ̀ wípé eléyìí ò ń ṣe àhesọ ọ̀rọ̀. Lẹ́yìn tó wá kọ nísìnyí báyìí, wọ́n ti ń bombard America Embassy pẹ̀lú petition. Àwa gbọ́n ti fẹ́ gbé Masbi TV management tèmi gan, ó máa gbé petition kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi ì tí ní disclose ìgbà yẹn, mi ì dẹ̀ tí ní sọ̀rọ̀ di petition yẹn máa ṣiṣẹ́ fún. Mo lè fẹ́ ká mọ̀ wípé petition tí mo fẹ́ gbé jáde, àwọn leaders wa gbogbo wọn ló máa jẹ́ signature to it, kẹ́ lè mọ̀ kó jẹ́ níhùn. Wọ́n gbọ́dọ̀ mú Sultan, wọ́n gbọ́dọ̀ mú Gumi, wọ́n gbọ́dọ̀ mú El-Rufai. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ ò rí wọn nísìnyí. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Fúlàní tá à ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Àdó olóró tí Donald Trump jù yẹn, ẹ àwọn Fúlàní leaders tó jẹ́ Nigerian Fúlàní leaders tá a mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, à ń gbọ́ allegedly wípé alẹ́ ẹjọ́ tí Donald Trump tó fún wọn ní gift, tó fún wọn ní ẹ̀bùn, ẹ̀bùn tí ò ṣe jẹ tán, wọ́n ní àwọn àgbààgbà Fúlàní kan wà bẹ́ẹ̀ pẹ̀lú wọn jọ ẹ̀ tó fún wọn ní instruction, tó fún wọn ní instruction, tó fún wọn ní directive: ibi báyìí lè máa lọ, tẹ́ bá ti pa wọ́n tán níbàyìí, ibi nìkẹ́ lọ, tẹ́ bá pa wọ́n tán níbàyìí náà. Ẹ mọ̀ wọ́n ń ya map fún wọn, geographical mapping. Òun lèmi ṣe ń sọ fún yín wípé ẹni tó gbépo lájà pọ̀ lólè bí kò ṣe tó gbà lọ́wọ́ ẹ̀. Ó lè jọ làwọn méjèèjì o, ṣùgbọ́n tẹ́ni tó gbépo lájà tí ò bá rẹ́ni tà á fún, kò ní jí epo mọ́, kò ní jí epo mọ́. Bọ̀ tó bá sì rẹ́ni tà á fún, kò sí kan tẹ ẹ lè bá sọ á ní ẹ fẹ́ dínà àti jẹ òun ni. Ṣùgbọ́n tí ó bá rẹ́ni tà á fún, ó máa mọ̀ pé á n tó rẹ̀ ṣe yóò dáa o, káwọn èèyàn fi kóun filẹ̀ kó kóun lọ wá ṣẹṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ potential, ọ̀pọ̀lọpọ̀ gbogbo yín pátápátá from A to Z tẹ tẹ̀lé APC lọ, tẹ tí ẹ declare support fún bàbá Tinubu nígbà yẹn. Àwa táwọn declare support, a kì í ṣe wèrè. Àwa nífẹ̀ẹ́ Tinubu jù yìí lọ. Ẹ̀yin ò nífẹ̀ẹ́ Tinubu. Tẹ bá nífẹ̀ẹ́ bàbá Tinubu ni, ẹ bá wọn sọ tó jò tọrọ, ẹ jẹ́ kó mọ̀ wípé àsìkò tílẹ̀ Yorùbá wà nísìnyí kò ń ṣàsìkò election. Now, gbogbo ilẹ̀ jáde, tẹ ti ṣépè fún Tinubu, tẹ ti ṣépè fún First Lady, tẹ ti ṣépè fún gbogbo family Tinubu. Kódà ìmí inú yín gan fẹ́ẹ́ lè gbé ìwo jáde kó máa bu èpè fún bàbá. Èpè yóò lè hàn Tinubu torí pé ẹ jọ ṣe business ni. Ẹ lè sọ fún mi pé ẹ expect another result ju nǹkan tẹ̀ ń rí lọ. Ẹ lè sọ bẹ́ẹ̀ fún mi. You cannot be doing the same thing and expect different results. It's not possible. Kò ṣeé ṣe. Ẹ lè máa ṣe nǹkan tí ò dáa, kẹ́ ẹ máa retí pé nǹkan tí ò dáa, nǹkan tó dáa ló máa jẹ́ response. Kò possible. This is business as usual. It's a business as usual. Ọmọ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní competition wọn bàbá Tinubu. Bí mo dẹ̀ ṣe bá yín sọ̀rọ̀ yìí, kò sí kan tí ò lè ṣẹlẹ̀ o. Kò sí ohun tí ó bẹ́ẹ̀ ká lọ mọ̀ bẹ́ẹ̀. Lára àwọn àmọ̀ràn táwa lè fún bàbá Tinubu ni wípé orúkọ gbà wọn sponsor wọn tẹ mọ̀ pé wọ́n ń ṣe kínní, ẹ gbé síta, ẹ Ẹ declare fún àwọn military personnel yín, ẹni kan pick gbogbo wọn, because àwọn tẹ̀yìn ń tijú, tẹ̀ ń bẹ̀rù láti pick yìí, àwọn ló ń ba ti ń jẹ́. Now, a ti ń gbọ́ fìrìfìrì, àmọ́ bí òótọ́ ni o, a ti ń gbọ́ wípé wọ́n ní bàbá Tinubu ní next, lẹ́yìn tí Donald Trump tó ti lọ gbé president Venezuela Maduro, lẹ́yìn tí wọ́n gbọ́ pé mu that mission is too perfect. Ah, America, God bless United States of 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 Odùduwà. Ọmọ Yorùbá, mo máa ń sọ fún yín pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rérin kàdá rérin. Ọmọ Yorùbá, America is too much. Wọ́n bọ̀ wá ṣe wá lóore ni. Mo fi Ọlọ́run búra, oore lamẹ́ríkà bọ̀ wá ṣe wá. Gbogbo àwọn bàbá bàbá, àwọn young young boys, àwọn màmá màmá tẹ́rí tó ń condemn nǹkan tí Trump, tí wọ́n ń condemn Trump, mo fẹ́ kẹ́ mọ̀ wípé anybody tẹ́ bá ti rí tó condemn action Trump, olóṣèlú ni. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá nífẹ̀ẹ́ aráàlú, tó jẹ́ èèyàn dáadáa, kò ní ever support ohun táwọn Fúlàní yìí ṣe. Automatically, ẹni tí ó bá ti ń tako Trump, ó ti ń tako ohun tí agbédání. Ìwọ tó bá ti ń tako Trump, automatically òun promote àwọn Fúlàní tó ń pa wá nìyẹn, òun protect wọn. Tó bá mọ̀, kó máa mọ̀ báyìí. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, iṣẹ́ ti kàn wá báyìí o. Iṣẹ́ ti kàn wá. Yes, iṣẹ́ ti kàn wá o. Ó ní àwọn nǹkan mẹ́ta kan táwọn bàbá wa tó lọ United Nations, tí wọ́n lọ bá àwọn Department of Unrepresented Country Department, wọ́n ti fún wa láwọn information kan tó ní ká kó wá fún yín, tó wà very very important fún àwa tí ó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la fẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, tí ò ṣe pé bóyá à ń fẹnu sọ. So for this reason, ẹ kí tiẹ̀ tó sọ yẹn, ẹ kẹ́ kọ́kọ́ sọ tó fẹ́ sọ yìí ná. Ọmọ Yorùbá, ẹ má wò mí ràn. Ọdún ti dé, ọdún ti lọ, bá àti ẹ̀rú ọdún gbà, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan tó wà lórílẹ̀‐èdè mi ní dárúkọ wọn, torí ó máa ń dùn wọ́n gan tí wọ́n hàn nífẹ̀ẹ́ kọ́ ṣoore fẹ́yàn, kí kẹ́ni ẹ wá lọ sọ síta, ó máa ń dùn wọ́n gan. Nǹkan ẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí ní time kan tó fún mi nǹkan tí mo wá dárúkọ wọn social media, wọ́n lè jẹ́ kí n mọ̀ pé máa bí àbúrò mi ní ẹ̀. Nǹkan tó bá fún ẹ, mo ṣe nítorí Ọlọ́run, mo ṣe torí ilẹ̀ Yorùbá ni. O nígbà tí máa sọ fún anybody. Ọlọ́run á búkọ ìyá àti bàbá wa o. Ẹ support mi o. 0214168704, 0214168704, 0214168704. Now, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀dá nọ́mbà. And ẹ̀yin tó bá fẹ́ send receipt sí mi tàbí fẹ́ pè bí ẹ̀ ló máa gbé o, o ò nígbà tí mẹ́rin tó ń sọ̀rọ̀ o, mo ti fún ẹ níye báyìí, receipt ẹ̀ rí. Máa bí mo fẹ́ gbé polówó ọjà fún ẹ, ṣé ìlú wa mi polówó ọjà mi? I'm open for advert. Any advert ẹ bá lásìkò, ẹ̀gbọ́n wa báyìí, mo à ń break pẹ̀lú àwọn tí mo bá advertise bọ̀ láàárọ̀ lábìtà kì í ṣe ń lọ. Ọmọ Yorùbá, ẹ ká mọ tá à ń ṣe o. Kó tó di pé màá wá sọ tí mo fẹ́ sọ yìí, nọ́mbà tẹ̀lé púpọ̀ tó àwọn kan tí kọ́ sọ́rọ̀ yìí pé iye nọ́mbà +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70 tàbí 08176034216, 08176.
03421 nọ́mbà wa ní WhatsApp ní o. Bẹ́ẹ̀ pé machine á máa ring bọ̀, machine wa máa gbé. Now, gbogbo wa rí nǹkan kan tó ṣẹlẹ̀ lánàá bọ̀, á fura. Èmi fẹ́ sọ àṣírí ẹ̀ fún yín nísìnyí. Eléyìí ní ìpele kejì. Gbogbo yín ẹ̀ ń pariwo lánàá, Gumi ti delete àwọn nǹkan tó kọ, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Èmi máa sọ àṣírí tó wà nídìí ẹ̀ fún yín nísìnyí. Gumi ò dédé delete ẹ̀. Nǹkan méjì ló jẹ́ kí Gumi delete ẹ̀. Nígbà tí Gumi gbọ́ pọ́n ti gbé president Venezuela pẹ̀lú adúrú powerful security tó nìyẹn, Amẹ́ríkà dẹ̀ tún gbé, bígbà tíyàn bá nawọ́ mú ìgbín. Nígbà tí Gumi yóò ní ẹ́ àwọn tó ń sọ̀rọ̀ sí rèé, ẹgbà òun o, ayé òun ti bàjẹ́ o, kíní kan kìnìún kan o, òun ti gbé Gẹ̀ẹ́sì kan tó jẹ́ kóun gbé Gẹ̀ẹ́sì o, kíní kan kìnìún kan. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìdí kejì tí Gumi ṣe delete kíní yìí, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè. Ah, Gumi tẹ̀ ń wò yẹn, bàbá olórí burúkú ni, is a manipulator. Now, ó delete post yẹn torí petition tí gbogbo wọn ń kọ nísìnyìí, torí petition tó ń kọ nísìnyìí òun ni. Mind you, bó ṣe yọ yẹn, tó bá padà fẹ́ fi bí àbí ẹni tí a ní AI ni, ó pé kọ́ lọ wo péjì òun, kò sí lórí péjì òun, AI ní ilé kan kìnìkan. Wọ́n ti lọ kọ petition mọ́ bàbá Tinubu. Bàbá Tinubu yìí náà ti bí wọ́n ní ìfẹ́ yìí. Àwa sọ fún yín láti ilẹ̀ pé àwa lọmọ yín. Àwa tá à ń pariwo yìí, àwa la ní ìfẹ́ yín. Àwa tá à ń pariwo yìí, àwa la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ́ àwa la nífẹ̀ẹ́ yín. These people are just after your money. Kò sólóṣèlú tó lè jáde sọ àfi tí àwọn alálẹ̀ tó bá fẹ́ pa lójijì ló máa nóun fún mi kọ́bọ̀. Mi ìyè mi ò pa mí. Support tí mò ń béèrè fún lórí àwọn program tá à ń ṣe yìí, àwọn equipment kan wà tó yẹ ká ti rà bọ̀, torí fóònù, nítorí gadget, nítorí financial support. But inú mi dùn pẹ̀lú tí bàbá wa tí mo ní wọ́n náwó sí mi látòlè Ghana yìí. Owó tó fún mi sìn, mo máa lọ fi ra fóònù ní Camon 40 Pro ni màá lọ rà báyìí. Tí màá ra Camon 40 Pro, màá wá fóònù tuntun bíi Samsung tó yẹ pé tí mo bá ń ṣe program, ó máa lè tí fóònù yẹn á lè last me for a very long time. Torí àwọn Android pẹ́pẹ́pẹ́ tí à ń lò yìí, tá a bá ti ń lo èyí ẹ̀ báyìí, ẹ mọ̀, a fi download, a fi edit, a fi compress, a fi upload, a fi ṣe a lot of things. Fóònù ẹyọ kan ìṣọ́gbọ̀n àdáṣẹ́lẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o. Allegedly, àwọn petition tí wọ́n ń kọ yìí nísìn, ìjẹ́ máa nǹkan tó wà nú ẹ̀. Wọ́n ní bàbá Tinubu is into terrorism, wọ́n ní wọ́n wà into drug, into this and that. Ìyẹn ò kọ́ àwa o. Tinubu last president ti Nàìjíríà o, ìyẹn ò kọ́ àwa, kò dẹ̀ fẹ́ kàn wá rárá. We are less concerned. We will not recognize any further president lẹ́yìn Tinubu. A lè recognize any president mọ́. Òun ṣe tó jẹ́ Yorùbá, torí pé ìrìn àjò wa ti bọ̀ sí báyìí. Bàbá Tinubu fún ara òun kò bá ti resign. Ojú òní tiwa o. Kí irú àwọn Gumi yẹn, ẹni tí gbogbo ayé mọ̀ pé terrorist negotiator, sponsor ní gbogbo wọn, irú ẹ̀ tún kọ petition mọ́ bàbá Tinubu. Bàbá Tinubu, ẹ̀ dẹ̀ lè order arrest ẹ̀, ẹ̀ lè order arrest òun àti gbogbo àwọn kápọ̀ tí wọ́n yẹn. Ẹ mọ̀ pé all gang up léyìn lórí ni. Gbogbo ohun tí gbogbo wọn ń ṣe yìí, àwọn northern elders wọ́n mọ̀ nípa ẹ̀. Ṣèbẹ́ pé àwọn Haúsá, sorry, Àwọn Fúlàní kọ̀ọ̀kan ti ń jáde tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ kọ́ máa pa àwọn Fúlàní herdsmen, warrior àwọn ni wọ́n, defender àwọn ni wọ́n, kìnìkan kìnìkan ni wọ́n, igbá kan ni wọ́n, àwo kan ni wọ́n. Ayé gbogbo yìí ti bàjẹ́. Gbogbo yín, ayé yín ti bàjẹ́ pátápátá, yín ẹ̀yin Fúlàní yẹn. Nígbà tí Buhari wà ń bẹ̀, ẹ máa sọ pẹ́kẹ́ fún ọdún 8. Ibẹ̀ lèmi ti mọ̀ pé lórí burúkú lẹ́yìn ara bíi. Nígbà tí Buhari tó fi gbogbo lé kó àwọn afẹ̀míṣòfò ẹ́, ó mà ṣe o. Ẹja ọkọ̀ gbọ́ èlé lọ kí tiẹ̀ tó pìlẹ̀ fún ọmọ Yorùbá. Ǹjẹ́ mọ̀ọ́dí tí àwọn Fúlàní ṣe gbogbo iṣẹ́ tí wọ́n gbé yẹn? Wọ́n láwọn mọ̀ pé àwọn máa kú o, pé ṣùgbọ́n àwọn ò kàn ní kú cheaply bẹ́ẹ̀ yẹn. Àwọn máa ṣéèkì gbogbo Nàìjíríà káwọn tó kú. Ẹ̀ẹ́dẹ̀wò statement yẹn, torí pé Israel ti ṣèlérí pé gbogbo àwọn terrorist sites tó kù tí Amẹ́ríkà ò tí fọ́, àwọn làwọn máa fọ́ láìpẹ́ yìí. Wọ́n wá rò pé àwọn lè fi yẹn fi distract Netanyahu tó jẹ́ president Israel àti president America. God bless America, God bless Israel, God bless all the countries of the world that are doing the right thing at the right time. God bless them. God bless Yorùbá land. Ọmọ Yorùbá, àwọn Fúlàní ti gbàgbé wípé òyìnbó kì í ronú bíi Fúlàní. Káwọn sáré ju petition síta kí wọ́n lè fi stop move Donald Trump. Ṣe mọ̀ pé wọ́n kọ petition náà nígbà kan tí ilé ẹjọ́ Amẹ́ríkà fi ní kó má kó sójà wá, pé wọ́n lè lo technology bọ̀bọ̀, kó má kó sójà wá sí Nàìjíríà. Yes, òun lè ṣe tó fi jẹ́ pé technology nìkan ló ń lò. Àwọn allegedly káwọn army US wà on ground o, but wọ́n wà involved. Ọkọ̀ wà bẹ́ẹ̀ in case of incasity, in case of any unexpected that may occur. Yeah, so that's it. Àdó olóró tó jù Sókótó yẹn, ó ti pa a lot of àwọn Fúlàní dààmú tí wọ́n jẹ́ olóṣèlú. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ máa rí pé àwọn kan wà tẹ̀tí máa rí jẹ́ pé ẹ kẹ́kọ̀ọ́ lórí ọmọ pọ̀ láì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn powerful people ni wọ́n wà ní pàdé yẹn ní àlejò yẹn. Wọ́n wà náà tá Amẹ́ríkà fún lẹ́bùn tuntun gbọ́n ti sọdá báyìí. Ohun tí Amẹ́ríkà yìí ní ìdàlẹ́ ọjọ́ yẹn kọ́yìn 20 missiles state bíi mẹ́rin tí máa ń pé ọlọ́pàá o. Àwọn tó bá lọ, they are more than 80,000 people, torí special force wọn, gbogbo wọn ni wọ́n ti wipe báyìí. Àwọn tó máa ń ṣe side mission tó gbogbo wọn ni wọ́n ti wipe. Tó bá lọ ń di àdó olóró mọ́ra, ẹ rí pé ìkan tí wọ́n ṣe ní Nasarawa bíbí kan, ọmọ tí wọ́n mú lára àwọn ọmọ àlùmájìrì ni wọ́n lò, because àwọn tó máa ń já àwọn iṣẹ́ yẹn fún wọn, wọ́n ti pa ogun ọtọ́. Ni wọ́n fi ní kọ́ ọmọ kékeré kan lọ fún 100,000 kó di àdó olóró mọ́ra, kó lọ ibi tí wọ́n ti ń kírun, kó tẹ̀. Wọ́n ti parọ́ fún kóhùn ò ní kú, fáwọn tó wà bẹ́ẹ̀ nìkan ló máa kú. Can you imagine? Gbogbo ẹ̀ lọ́mọ yẹn ṣàlàyé fáwọn ọlọ́pàá yẹn. Wọ́n wá ní à, ṣé kò lọ́pọlọ ni? Ṣé kò mọ̀ wípé tóun bá tẹ̀ òun lòun máa, òun gan ló máa kọ́kọ́ kú náà? Ọmọ Yorùbá, ó lágbára o. Ara kan tó dẹ̀ ń dun Sultan Sokoto, Sultan ṣọ̀fọ̀ lọ́wọ́ bó ṣe wà yẹn. Allegedly, mò ń gbọ́ pọ́nì tó pọ̀ náà, ọmọ ẹ̀ wà ń bẹ̀. Kódà gan, wọ́n náà àwọn immediate family ẹ̀, wọ́n pọ̀ nínú àwọn tí kìíní yẹn kó lọ. Wọ́n sọ ní sọ bíi pé gbogbo ọmọ ẹ̀gbọ́n ni wọ́n ní kìíní yẹn kó lọ. Bọ̀ èmi, it's an unconfirmed information, so mi lè talk much about it. Can you imagine? Ẹ kẹwo Gúnmi yẹn náà, ajá ó ọmọ tiẹ̀ fún lọ́mú. Gúnmi ò ṣe jẹ́ kọ́mọ ẹ lọ sí normal training táwọn army máa ń lọ, tó yẹ jẹ́ pé NDA ló ní kó lọ, kí yẹn lọ.
Ìyẹn jáde with two star one eagle. Officer nìyẹn automatically. Kò ṣe ní kọ́ mò ń lọ sí training camp. Ẹ́ Ògún ló máa padà pa gbogbo yín dànù.